Inú wa dùn láti tún gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yìí, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín lẹ́ẹ̀kan pé ńgbà tí a bá padà dé, pálejò yóò ti wà nílé agbára pẹ̀lú mi tí a ó sì jọ máa tún yànnàná rẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe lọ́sẹ̀ tí ó kọjá. Àwọn ìròyìn eléyìí tí ó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbáláyé, òun náà ni a ó máa gbé yẹ̀wò ní àkókò yìí. Ìròyìn àkọ́kọ́ tí ó mẹ lọ́wọ́ mi níbí náà ni ó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè China, níbi tí àwọn aláṣẹ orílẹ̀-èdè China tí wọ́n ti ṣètò owó fún àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún láti máa fi mú fílẹ̀ àwọn pé kí wọ́n fi mú fílẹ̀ fún àwọn alábàágbé wọn tí ó bá jẹ́ Kìrìsìtẹ́nì tí wọ́n bá ṣe ètò ìsìn tí ìjọba kò fọwọ́ sí. Ìròyìn àkọ́kọ́ lélẹ́yìn lórílẹ̀-èdè China lọ́wọ́ yìí. Ó ti di wípé ìjọba ti gbé owó kalẹ̀ fún àwọn alámí, àwọn tí ó máa ṣe àmì tí ó máa fi mú fínlẹ̀ bí ó ní àwọn Kìrìsìtẹ́nì tí ó jẹ́ bóyá alábàágbé wọn, bóyá wọ́n tilẹ̀ ń ṣe ìsìn ni, bóyá wọ́n ń ṣe lòdì sí tíjọba ní kí wọ́n má ṣe ni, bóyá wọ́n tiẹ̀ ń kóra wọn jọ láti ṣe ìsìn Kìrìsìtẹ́nì. Wọ́n ní owó ti wà fúnrú àwọn èèyàn tí ó bá lè máa ta ìjọba lórobó pé àmàrà wọn kan tí wọ́n ń kóra wọn jọ lórúkọ Jésù, àmàrà wọn kan tí wọ́n ń ṣèsìn nílé ìjọsìn báyìí báyìí. Wọ́n ní àwọn tó bá lè máa ta wọn lórobó irú bẹ́ẹ̀ pé owó wà ńlẹ̀ fún wọn, torí wípé lórílẹ̀‐èdè China lọ́wọ́ yìí, wọn kò tiẹ̀ fẹ́ fi àyè gba ní tí à ń pè ní ìpéjọpọ̀ Kìrìsìtẹ́nì, pé wọ́n tilẹ̀ wọ́n ń jọ́sìn fún Ọlọ́run tàbí tí wọ́n tiẹ̀ ń gbàdúrà tàbí wọ́n ń wàásù ìhìnrere. Bẹ́ẹ̀ náà la rí gbọ́ nínú ìròyìn ọ̀nà tí ó sọ wípé ìkan nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó tiẹ̀ wà lórílẹ̀‐èdè China ni wọ́n ti fi ipá mú náà ni pé kí nínú ìwàásù rẹ̀ kí ó rí wípé ọ̀rọ̀ ààrẹ orílẹ̀‐èdè ọ̀hún pé kó máa jẹyọ nínú ìwàásù rẹ̀. Nínú ìròyìn míì náà tí ó ń jà rìnrìn náà ní orílẹ̀‐èdè China, kò sí bọ̀wọ̀ fún òmìnira ẹ̀sìn lórílẹ̀‐èdè ọ̀hún, bó ti jẹ́ wípé àwọn aláṣẹ orílẹ̀‐èdè China ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé àwọn èèyàn tí ó jẹ́ 28 lọ́wọ́lọ́wọ́ yìí, tó sì jẹ́ wípé 18 ni wọ́n jẹ́ àgbàlagbà tí 10 sì jẹ́ ọmọ kéékèèké nígbà tí wọ́n ń jọ́sìn ní ilé ìjọsìn kan tí a mọ̀ sí Early Rain Church ní orílẹ̀-èdè China lọ́wọ́ yìí. Ìròyìn náà tí ó ń tẹ̀ wá lọ́wọ́ láti apá abẹnú. Bẹ́ẹ̀ náà ni ìròyìn míì tí a tún mọ̀ mẹ́nubà náà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Afghanistan, níbi tí a ti rí àwọn àjọ kan tí kò rọ̀gbọ̀kúlé ìjọba tí wọ́n sì gbìyànjú láti rí wípé wọ́n ran àwọn èèyàn lọ́wọ́ láti jáde kúrò lórílẹ̀-èdè ọ̀hún kí wọ́n má bàa kojú inú níbí ni. Níbẹ̀ ni a ti rí ẹgbẹ́ ọ̀hún tí wọ́n ti rí owó tó tóbi mílíọ̀nù 28 dọ́là ni wọ́n ti rí kójọ tí àwọn èèyàn ti dá láti rí wípé wọ́n lè fi ran àwọn tí wọ́n fẹ́ jáde kúrò ní orílẹ̀-èdè Afghanistan, pàápàá jùlọ àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n wà níbẹ̀, kí wọ́n bá kojú inúnibíni. Ìròyìn náà ni ó ti ń fi hàn wípé láàrin bí ọjọ́ bíi 2 náà ni a rí àwọn Kìrìsìtẹ́nì lágbàáyé tí wọ́n sì ń kó owó jọ fún. A tún rí àjọ míì tí a pè ní Samaritan Purse náà tó jẹ́ wípé àwọn náà wọ́n ń gbìyànjú lọ́wọ́lọ́wọ́ tí wọ́n rí pé àwọn náà wọ́n fẹ́ rí dájú wípé àwọn ran àwọn èèyàn lọ́wọ́ tí wọ́n bá fẹ́ jáde kúrò ní orílẹ̀-èdè Afghanistan kó tó di wípé orílẹ̀-èdè Amẹ́ríkà yóò yọwọ́ kúrò nínú kíkó àwọn èèyàn jáde kúrò níbẹ̀. Tí ẹ bá rántí tẹ́ gbàgbé, òun lẹ́rìí wípé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà náà, Joe Biden náà ló ti kọ́ sọ wípé ó ṣeé ṣe kí àwọn dẹ́kun kíkó àwọn èèyàn jáde kúrò mẹ́, àmọ́ tó ti jẹ́ pé ó ti sún ọjọ́ òun náà síwájú sí ọjọ́ 31 oṣù tá a wà nínú rẹ̀ eléyìí, July 31st, I mean August 31st, ẹnu mi àgò náà ni àjọ Samaritan Purse ọ̀hún ni wọ́n sọ wípé àwọn ń sa gbogbo ipá wọn kí wọ́n lè rí wípé gbogbo àwọn tí wọ́n bá fẹ́ tètè jáde kúrò ní orílẹ̀-èdè Afghanistan kan lè kó wọn jáde kó tó di wípé ètò tí ìjọba ilẹ̀ Amẹ́ríkà ṣe láti kó àwọn èèyàn jáde kí wọ́n tó tọwọ́ rẹ̀ bọlẹ̀. Eléyìí náà ni àwọn ìròyìn tí ó ń tẹ̀ wá lọ́wọ́ láti bẹ̀. Ẹ já wá sórílẹ̀-èdè Nàìjíríà náà níbí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna lọ́sẹ̀ tá a lò tán yìí náà ni ẹ rí wípé ìṣẹ̀lẹ̀ tí ó kọni lóminú ni ní àjọ NDA tí ó jẹ́ pé àwọn ani alá tí agbójúlé, àwọn Yorùbá sọ wípé ẹni agbójú okùn lé ò jẹ́ ní agba. Ẹ rí wípé àwọn náà ni a rí tí ó jẹ́ àjọ tí ń ṣe ààbò bo orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ wípé ilé ẹ̀kọ́ wọn tí a ti ń rò pé ibẹ̀ làwọn èèyàn ó ti kẹ́kọ̀ọ́ jáde, níbi tí ọkàn wa ti balẹ̀ wípé ibẹ̀ gan ni ààbò wa wà, ẹni àwọn bandits ni wọ́n ti ya bo bẹ̀ tí wọ́n sì pa èèyàn bíi méjì tí wọ́n sì gbé ọmọkùnrin kan náà lọ níbẹ̀. Ìròyìn náà tí ó ń jà rìnrìn lọ́wọ́ tí èmi pẹ̀lú àlejò wa tí a jọ máa sọ̀rọ̀ lé lórí lákòókò yìí pé kí ni ọ̀nà àbáyọ, kí ló tiẹ̀ fa gbogbo àwọn rúkèrúdò yìí, bó làwa náà, kí ni òwe tí ó ń pa á fún wa lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè àgbáláyé, gẹ́gẹ́ bí àwọn àsọtẹ́lẹ̀ eléyìí tó ti wà nínú ìwé mímọ́, pé gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí, Kí wàá la lè kà á, kí ni ìtumọ̀ rẹ̀, kí ni a lè sọ wípé ó fà á, àti pé kí ni ọ̀nà àbáyọ, àti fún gbogbo àwọn èèyàn náà tí a jọ wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí náà ni a jọ máa sọ tí a máa yànnàná. Àmọ́ kó tó di pé mo fojú àlejò mi léde, ẹ jẹ́ ń dápá òkè lọ́hùn. Ńgbà bá padà dé, ẹ máa rójú àlejò mi, ẹ má yí kó ń bẹ̀, mo ń padà bọ̀. Ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ṣì ní lórí ìkànnì Kaftan TV Yorùbá. Bí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀rọ móhùnmáwòrán yín, mo wí fún pé ńgbà bá padà dé pé àlejò tí àjọmọ yànnàná àwọn ìròyìn tí ó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbáláyé náà ni wọ́n ti wà ní kalẹ̀ nílé agbára pẹ̀lú mi níbí. Wọ́n sì ti wà níbí, ó ti ẹ̀ jẹ́ wípé wọn kì í ṣàlejò mọ́. Mo wí fún yín lọ́sẹ̀ tó kọjá wípé ọdún ni wọ́n wọ́n ṣe àìmọ̀fólókò yín, torí fún sáà yìí náà ni àjọmọ wà lórí ètò tí àjọmọ yànnàná rẹ̀ ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ẹ rí wípé wọ́n jẹ́ ẹni tí ó dáńtọ́ tí Ọlọ́run sì ń lò láti máa bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tí a máa mú wá. Àwọn náà ni olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé olóòtú.
Inú wa dùn pa tó pè yín tẹ́ tó jẹ́ wa.
Inú èmi náà ló pè mo wà ń bí lẹ́nu.
Fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ń wò yín káàkiri àgbálá ayé nínú ilé báńkì wọn pọ̀ ọjọ́ ìsinmi.
Ọlọ́run, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ kú ọjọ́ ìsinmi o. Ìsinmi ayọ̀ ní gbogbo wa máa ní o lórúkọ Jésù.
Àmín. Olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá, ìròyìn náà ni ó ti délẹ̀ káàkiri àgbálá ayé, pàápàá jùlọ pẹ̀lú ìròyìn tí CBN tí wọ́n bá wa gbé jáde ní Christian Broadcasting Network káàkiri àgbáláyé lọ́wọ́lọ́wọ́. Àwọn ìròyìn tí ó ń jà rìnrìn òun ni wípé ní orílẹ̀-èdè China, níbẹ̀ náà ni àwọn aláṣẹ orílẹ̀-èdè ọ̀hún ti wá gbé owó kalẹ̀ báyìí fún àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún láti máa ṣe àmì kí wọ́n máa bá wọn fi mú fínlẹ̀ bí a bá rí Kìrìsìtẹ́nì tí wọ́n bá gbélé tàbí tí wọ́n rí ládùúgbò tàbí tí wọ́n rí láyìíká wọn tí wọ́n ń jọ́sìn lọ́nà àìtọ́, tí wọ́n ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì, pé kí wọ́n lè máa fi orúkọ wọn kán máa ta wọ́n lórobó, pé ẹni tó bá lè máa ṣe irú ẹ̀ fáwọn, àwọn náà ti ṣetán láti máa fún ní owó pé à ẹ̀ òun ń ṣiṣẹ́ fún orílẹ̀-èdè China lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ náà ni ìròyìn míì tí ó tún wá ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ọwọ́ agbófinró wá ba àwọn èèyàn bíi 28, tí 10 nínú wọn jẹ́ àwọn ọmọ kéékèèké, tí 18 sì jẹ́ àwọn àgbàlagbà, lórí wípé wọ́n ń jọ́sìn, wọ́n ń ṣèsìn lọ́jọ́ ìsinmi lórílẹ̀‐èdè China. Ojú wo lẹ fi wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè China lọ́wọ́lọ́wọ́ yìí?
Ẹ ṣé olóòtú. Àsọtẹ́lẹ̀ Bíbélì kò ní lọ láìṣẹ. Àsọtẹ́lẹ̀ ló wá sí ìmúṣẹ díẹ̀díẹ̀. Nítorí pé Jésù kan sọ fún ọmọlẹ́yìn ẹ̀, ó ní wọ́n máa kórìíra yín. Nígbà tí wọ́n bá kórìíra mi, wọ́n máa kórìíra yín torí pé ẹ kì í ṣe ti ayé.
Bẹ́ẹ̀ni.
Ó tiẹ̀ jẹ́ pé àwọn ilẹ̀ China tiẹ̀ wá tako ẹ̀sìn pátápátá ni. Wọ́n fẹ́ kẹ́nìkan sọ pé òun jókòó sí kan pé òun sin Ọlọ́run. Wọ́n fẹ́ gbé ìjọba ènìyàn kalẹ̀, ìyẹn communism. Torí ẹ̀ báyìí náà ṣe gbé òfin jáde wípé ẹnikẹ́ni tá bá rí tó orúkọ Jésù àti tó orúkọ Ọlọ́run, wọ́n máa gbé ni. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. So a ní láti múra, Kìrìsìtẹ́nì ní láti múra. Ní báyìí, nígbà tó sọ pé wọ́n fẹ́ kí èèyàn máa sọ̀rọ̀ Jésù mọ́ náà báyìí, ó túmọ̀ sí pé àwọn Kìrìsìtẹ́nì tó wà lọ́wọ́ báyìí, wọ́n wà nínú ewu. Nígbà tó bá ti ń gbọ́, ta ti ń rí kàánú ìròyìn wípé àwọn 28 náà ti arrest, tán ti kó, wọn ò ṣe.
Wọ́n lọ ilé ìjọsìn wọn lọ kó wọn bẹ́ẹ̀ ni.
Wọn ò jí nǹkan o, wọn ò dẹ̀ gbàjọba o, yẹ pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba.
Rárá.
Pé wọ́n wà ní ipò àlàáfíà, wọ́n sì ń sin Ọlọ́run tí wọ́n ní o.
Wọ́n ń gbàdúrà, wọ́n ń yin Ọlọ́run.
Lẹ́yìn Ọlọ́run tó ń gbàdúrà, mo jẹ́ mọ̀ pé ní àdúrà tó ń gbà, wọ́n á máa gbàdúrà fún orílẹ̀-èdè China ń bẹ̀. Síbẹ̀ wọ́n lọ kó wọn. So ó túmọ̀ sí pé òpin ayé ti dé. Àwọn kan tó máa ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ lópin ayé lélẹ̀. Òpin ayé tó yẹ pé ìjọba ènìyàn làwọn èèyàn wọn máa gbéga. Ibi tí Antichrist á ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Tí ẹnìkan dìde pé yes, ẹ̀mí èmi kẹ́ máa jọba, ẹ̀tún gbọ́dọ̀ níbi ìgbà ayé Daniel, tí ọba sọ pé ní sáà yìí òun fẹ́ kẹ́nìkan kan gbàdúrà sọ́lọ́run kankan.
Ká má béèrè ohunkóhun lọ́wọ́ ẹnikẹ́ni.
Pé ọwọ́ nìkan ti máa béèrè òun lọ́lọ́run báyìí. Ṣùgbọ́n Daniel dúró tì nígbà ọdún láéláé.
Pé rárá o.
Òun mọ Ọlọ́run tó ń sìn. Bí Daniel ò jẹ́ kí òfin ọba kó dẹ́rù bà òun, kò jẹ́ kó gba ìgbàgbọ́ tóun ní. So mo kàn lè rọ àwọn ọmọ China, àwọn ọmọ Christian tó wà ní China, ká má jẹ́ kí yẹn kí ó gba ìgbàgbọ́ wọn kúrò lọ ní ọwọ́ wọn. Gbogbo ọgbọ́n tá bá lè dá sí ó jẹ́ inú àpáta ní wàá lọ́mọ jọ́ ìsọ̀rọ̀ kan lọ́mọ ṣe ń bẹ̀. Nítorí pé àwọn ilé àwọn ìjọba China báyìí, wọ́n ṣe tán láti ta á tán pẹ̀lú àwọn Christian báyìí. Kí wọ́n lọ ṣe gbófin yẹn kalẹ̀. Mo tẹ̀ gbọ́ pé wọ́n tẹ̀ tún gbá wọ́n náà ń gbá àwọn ọmọdé yẹn lórí. Àwọn ọmọ bí àwọn bí Ọmọ bí 10 ni.
Bẹ́ẹ̀ni, ọmọ kéékèèké. 10 náà wọ́n mọ ọmọ kéékèèké náà.
Wọ́n tún là ká mọ́
Wọ́n náà tiẹ̀ tún jẹ́ jẹun gan pẹ́ pẹ̀lú àwọn ìròyìn tá à ń gbọ́.
Lákòókò tó yẹ kí wọ́n jẹun o.
Ẹ̀rí pé nǹkan kan, ẹ̀rí pé èṣù ń gbìyànjú gan.
Olùṣọ́ àgùntàn rí Akínsẹ̀wá, nígbà tí mò ń ka ìròyìn ohun tí mo rí pé wọ́n ní òfin eléyìí wà fẹ́ fara pẹ́ gbà tí a bá ní aṣòdì sí Kristi bá dé, pé àbí a fẹ́ sọ pé aṣòdì sí Kristi ti bẹ̀rẹ̀ iṣẹ́ ni, tó fi di wípé wọ́n lọ ń kọ́ àwọn èèyàn nílé ìjọsìn pé ẹ ò gbọ́dọ̀ sin Ọlọ́run. Gẹ́gẹ́ bí inú ọ̀rọ̀ tẹ́ sọ, wọn ò fẹ̀sùn kàn wọ́n pé wọ́n jalè, wọn ò fẹ̀sùn kàn wọ́n pé wọ́n pààyàn, wọn ò fẹ̀sùn kàn wọ́n pé wọ́n dàgbòrò rú. Àwọn èèyàn tó jẹ́ pé ìsìn àlàáfíà ni wọ́n ń ṣe, wọn ò pariwo, wọn ò bẹ́nikẹ́ni jà. A sì wọ́n wá rẹni táwọn lórobó pé àwọn kan mọ̀ wà nínú ilé ìjọsìn kan tí wọ́n ń gbàdúrà, tán ń ṣèsìn, wọ́n lọ bẹ̀ tán lọ kó wọn. Àkókò tó yẹ kí wọ́n jẹun gbà tó yóò di ọ̀sán, tó yẹ káwọn ọmọ òun jẹun, wọn tí ẹ̀ wá rò pé àwọn ọmọ kéékèèké wọn ò jẹun jẹun, wọn ò jẹun. Ṣé kì í ṣe irú ìgbé ayé tí àwọn ènìyàn yóò máa gbé nígbà aṣòdì sí Kristi tí Bíbélì ti fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀? Ṣé àwa fẹ́ sọ wípé aṣòdì sí Kristi ti bẹ̀rẹ̀ iṣẹ́ ni lórílẹ̀‐èdè China àbí?
Ẹ ṣé olóòtú, aṣòdì sí Kristi ti bẹ̀rẹ̀ iṣẹ́ ti pẹ́. Underground wọ́n ti ń plan ẹ̀ ti pẹ́. Ó ti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, òun ló máa usher in aṣòdì sí Kristi. Díẹ̀ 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 ni. Nígbà tí John the Baptist, tí John onítẹ̀bọmi dé ńgbà yẹn, tó sọ pé ẹ tún ọ̀nà Olúwa ṣe, ó kéde pé nǹkan kan ń bọ̀ lójú tóun.
bọ̀, bẹ́ẹ̀ ni.
Eléyìí tẹ́ sì rí yìí, àmọ́ sì lélẹ̀, òun kàn ń introduce nǹkan tó ń bọ̀ ni.
Kéṣekéṣe láì rí báyìí.
Kàkàsà ń bọ̀ lọ́nà.
Eléyìí bàbá kéṣe.
Ọ̀gẹ̀dẹ̀ ní bàbá kéṣe.
Kọ́lọ̀ ńlá wà nú ẹ̀.
Ọlọ́run ṣàánú wa ni o.
Àmín.
Nǹkan tó ṣẹlẹ̀ ní China nìyẹn, wọ́n késekése ní ti China yẹn, wọ́n sọ wípé
kàṣàkàṣà ẹ̀ ń bọ̀.
Ó ń bọ̀ lọ́nà o. Ògúnlẹ̀ tẹ́ sì rí àwọn kíní ni akànṣe kó akóchichi sórí tébù fún yín ni o.
Èérún sì nìyẹn o.
Ọlọ́run sì ń bọ̀ lọ́nà o. Èérún ni alárí yìí, èérún ni. Ṣé ní bí Ọlọ́run ṣe létò fún wa, bẹ́ẹ̀ náà ni èṣù létò tiẹ̀ tó fi takò Ọlọ́run. Èṣù dẹ̀ mọ̀ wípé àkókò ò sí fún òun mọ́, pé àkókò péréte lòun ní. Ó wá gbogbo ọgbọ́n ló wá ń lò. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ló ń ni wọ́n náà ń ṣẹ́yún ní orílẹ̀-èdè China. Wọn ò ṣe òfin pé ìpààyàn ní oyún ṣíṣẹ́.
Oyún ṣíṣẹ́ rárá.
Bẹ́ẹ̀ wọ́n tún wọ́n tún wá ṣòfin support.
Fúnra ara wọn Wọ́n gbé lárugẹ torí wọn náà tiẹ̀ fẹ́ kán bímọ púpọ̀. Ẹni tó bá tẹ̀ tún lọ bímọ kọjá àlà gan, ó tún ní ìyà.
Ó tún níyà tó máa
Ẹni tó bá lóyún, tó bá tiẹ̀ wá lóhùn ò ní iṣẹ́ gan, dájúdájú yóò fẹ́ níjìyà tí wọ́n fẹ́ fún Pé àti ní o mọ̀ bímọ mímọ̀ pé dandan ni kó lọ pa ọmọ tó wà nínú ọ̀.
Bẹ́ẹ̀ ni, á ní ó mọ ní. Ṣe ẹni báyìí pé evil, òkùnkùn ló wá fẹ́ Nǹkan tó bá ti jẹ́ òdodo kò ní support mọ́, wọn ò fẹ́ kó òdodo kó wà mọ́.
ló wá gbàṣàkóso.
Nǹkan tí Báìbù ń sọ, nǹkan tí Ọlọ́run gbé ga ni àwọn ènìyàn wá ń gbé tí wọ́n rẹ̀ sílẹ̀ báyìí.
Ní tí Ọlọ́run sọ pé òun ò fẹ́ yẹn.
Làwa ń gbéga báyìí. Ìyẹn ní ìjọba ènìyàn. Wọ́n tún wá sọ òpin ayé ti dé sà, òpin ayé ti dé. So Sátánì ò dẹ̀ sinmi, Christian ló ń sinmi.
Ló ń sinmi.
Sátánì ò sinmi, Sátánì ń ṣiṣẹ́ 24/7 ni.
Tòró mọ̀ pé ìgbà díẹ̀ ṣá, ìgbà kúkúrú ló ní.
Gbogbo ọgbọ́n ló wà, gbogbo ọgbọ́n ló wà, gbogbo ọ̀nà ló ń lò. Kì í ṣe China nìkan, ẹ lọ sí Amẹ́ríkà náà táwọn sọ pé God's own country. Ṣé ìwà wọn ń bẹ̀, ṣé ó ṣò pé God's own country ni rẹ̀ báyìí? Tẹ bá ń wá ìwà jákujáku, ẹ lọ sí Amẹ́ríkà. Àwọn tó máa gbé ṣòkòtò síbẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀dẹ̀, àwọn tó máa fẹ́ràn tọkùnrin, àwọn máa fẹ́ ọkọkùnrin, tóbi náà tó máa fẹ́ Tí wọ́n dẹ̀ legalize ẹ̀.
Tá máa fẹ́ obìnrin, bẹ́ẹ̀ ni. Gbogbo ohun tí wọ́n ṣe ní Sódómù Gòmórà, ta ní ò dáa.
Gbogbo ẹ̀ báyìí ló wà nílẹ̀ Amẹ́ríkà, ló wà ní káàkiri báyìí. So China báyìí ṣe wá gbé ó wá, China wá fojú hàn gidigbedegbe báyìí pé
àwọn ò tiẹ̀ gbé tiẹ̀ pamọ́, wọ́n
gbé pamọ́ báyìí ni o, pé a nílò Ọlọ́run. Ẹ gbàgbé ẹ̀.
Ìbéèrè mi wá ni wípé ṣé kìí ṣe pé apá abẹ ni aṣòdì sí Kristi yóò ti wá fẹ́ jẹ jáde báyìí àbí?
A lè sọ o, a lè sọ because tá a bá sọ pé apá abẹ tó ṣe, ṣùgbọ́n mo mọ̀ wípé aṣòdì sí Kristi ó ti ń bọ̀ lọ́nà. Bẹ́ẹ̀ èmi ò lè sọ pàtó bóyá
Bóyá ilẹ̀ China ni ó gbé lárugẹ.
Olúkálukú báyìí ló ń sọ interpretation Bíbélì tiẹ̀ báyìí. Ẹ̀rọ ló sọ, àwọn kan sọ pé ilẹ̀ Rome ló ti máa jáde.
Àwọn kan ní bóyá Turkey ni ó ti wá.
Turkey ni àwọn. So a lè sọ. Nǹkan tẹ̀mí mọ̀ dájú ni pé aṣòdì sí Kristi ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ díẹ̀ díẹ̀.
Ó múra sílẹ̀ pé òun Torí òun gan mọ̀ pé dídé Jésù, ó mọ̀ pé ó ti sún métílé.
Ó ti múra sí.
Lòun náà ṣe wá múra síṣẹ́ pé ah, Kóun náà ya tètè.
Kó yára àti àtètè ṣiṣẹ́ tó. Sátánì ò dẹ̀ fi iṣẹ́ jáfara rárá rárá. Àwa tá a sọ pé a ní Jésù kan là ń fi iṣẹ́ yẹn jáfara.
Àwa ló dàbí ẹni pé àkọ́bí ara sí ní tó yẹ.
Sátánì ti wọnú chọ́ọ̀chì gan fúnra ẹ̀. Ó wọnú chọ́ọ̀chì, ó wọ everywhere báyìí. Gbogbo òfin ti wà báyìí tó yẹ pé tó ń takò tọ́lọ́run. Àwọn àṣà ti wà tó takò àṣà Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti ń ṣe báyìí tó yẹ ká máa.
Bẹ́ẹ̀ni.
Ṣáínà tó ṣe jáde báyìí tó ṣe àti ẹ̀mọ Ṣáínà jáde báyìí pé àwọn eléyìí o, àwọn jáde pé òun ò wá Ọlọ́run.
Pé tèṣù làwọn fẹ́ ṣe.
Tèṣù làwọn fẹ́ ṣe. Àwọn kan wà báyìí tí wọ́n tẹ́ pé tán ń ṣe tèṣù lọ́wọ́ báyìí, ṣùgbọ́n tán pákéjì báyìí pé
Tá a rò pé tọ́lọ́run ni wọ́n, ṣùgbọ́n tó jẹ́ pé nísàlẹ̀ tèṣù ni wọ́n.
Àwọn yẹn burú ju àwọn Ṣáínà. Torí ojú ló ẹ̀wà mọ̀ rò pé èèyàn Ọlọ́run ni wọ́n. Wọ́n mọ̀ rò pé tọ́lọ́run náà wọ́n lè ṣe.
Èèyàn rò pa àgùntàn ni wọ́n, ìkòkò sí ni wọ́n.
So àwa Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ múra gidi. Kì í ṣe ilẹ̀ Ṣáínà nìkan ló tako Jésù o. Ọ̀pọ̀lọpọ̀ lè ló tako ìrere, ló tako.
Èèyàn ló fẹ́ jẹ́ kí n béèrè, olùṣọ́àgùtàn, bí eléyìí bá lè máa ṣẹlẹ̀, Jésù sọ wípé bí wọ́n bá lè ṣe eléyìí sí igi tútù, ó ní mélòó mélòó ní igi gbígbẹ. Lórílẹ̀‐èdè China kò sí ìbọ̀wọ̀ fún òmìnira ẹ̀sìn, tó fi di wípé àwọn 28, gẹ́gẹ́ bí ẹ ti sọ nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, Daniel tó sọ nígbà ayé Nebukadnessari pé rárá o, ọwọ́ Ọlọ́run lèmi ó ti béèrè nǹkan mi o, kò sófin tó ga ju ti Ọlọ́run lọ o, òfin ti yín ọ̀tọ̀, òfin ènìyàn ọ̀tọ̀, òfin Ọlọ́run ọ̀tọ̀, òfin Ọlọ́run ju òfin ènìyàn lọ. Ọba aláyé ni Nebukadnessari, Ọlọ́run yìí ọba ayé àti ọ̀run ni, òun ló ṣẹ̀dá ayé àti ọ̀run, òun ni wọ́n bọ̀wọ̀ fún kí n tó bọ̀wọ̀ fún ọtí ọba ti ayé. Òun ni mo gbàgbọ́ pé ó láti ṣe àwọn Kìrìsìtẹ́nì tí ọwọ́ agbófinró tí ó bà lórílẹ̀‐èdè China yìí pé bó o lẹ́sẹ̀ á sọ pé Ọlọ́run tá a mọ̀ pé òun ló dẹ̀mí wá sí, Ọlọ́run yìí la mọ̀ pé òun ló jẹ́ wà láyé tá a wà láàyè, bíi Paul àpọ́sítélì oní bí àwa bá wà láàyè, àwa wà láàyè fún Ọlọ́run, bí a bá sì kú náà, àtòkú àtàyè wa ta lónìí mímọ́ Ọlọ́run náà ló ní. Mo gbàgbọ́ pé n tó láti ṣe wọ́n nípa àwa ò ní lè ṣaláìmọ́ sin Ọlọ́run o, nígbà tí ń ṣe pé ẹ̀ṣẹ̀ kọ́ láti sin Ọlọ́run, tí wọ́n sì gbèrú ìgbésẹ̀ bẹ́ẹ̀ nínú àìsí òmìnira fún wọn láti jọ́sìn. Àwa tí a wá wà lórílẹ̀‐èdè Nàìjíríà tá tiẹ̀ ṣe lómìnira díẹ̀, àwọn tí apá òkè ọya báyìí ó ṣeé ṣe kí òmìnira wọn mọ́ tó nǹkan torí ìgbésùmọ̀mí Boko Haram, bandits, Fúlàní darandaran bí wọ́n ti ń bá wọn. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau lọ́wọ́ báyìí ní Jos báyìí pẹ̀lú gbogbo rògbòdìyàn. A lè sọ pé àwọn apá òkè ọya òmìnira wọn lè mọ́ tó ti àwa tí a wà nísàlẹ̀ ń bí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a sì ní òmìnira láti lọ ilé ìjọsìn. Ká tiẹ̀ wá wò lọ́wọ́ sàlẹ̀ ń bí báyìí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé alómìnira, a lè lọ ilé ìjọsìn, a lè lọ gbàdúrà, a lè lọ orí òkè. Ṣé àwọn òmìnira yẹn táwa ní ìbáyìí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ǹjẹ́ àwa máa fi ọwọ́ ẹ̀hẹ́ rẹ mú? Ṣé àwọn òmìnira yẹn ò ti wá di nǹkan míì mọ́ wa lọ́wọ́? Ṣé kò ti di yọ̀bọ̀ kó mọ́ wa lọ́wọ́ báyìí?
Ẹ ṣé olóòtú, ọ̀rọ̀ tó lágbára lẹ mẹ́nu bà yẹn. Ọlọ́run fún wa lómìnira, fún wa lórí ọ̀fẹ́ ní ọ̀dọ̀ wa ń bí nílẹ̀ káàrọ̀ òjíire, ṣùgbọ́n à ń ṣe oore ọ̀fẹ́ yẹn lò. Yàrá pé bá a ṣe ní oore ọ̀fẹ́ tá a ṣe lómìnira láti lè lọ ilé ìjọsìn báyìí, àwọn kan wọn kàn kí lọ ilé ìjọsìn. Ká lè pe àwọn ní Kìrìsìtẹ́nì. Wọ́n á tún máa bẹ̀ wọ́n ni pé ká wá sin Ọlọ́run.
Èmi ìgbà tẹ̀ máa bá pásítọ̀ ẹ̀jà.
Ọ̀tọ̀ mọ́ pásítọ̀ ìjà á tún ọ̀gá ní kò wá béèrè.
A ní wàásù tó wàásù, A ní kò béèrè òun, a ní chọ́ọ̀chì yẹn wọn ò béèrè òun, mi ò lọ mọ́.
Nígbà táwa gba Jésù, first grade lèmi ti gba Jésù. Mi ò kì í dúró pé mo máa ń wago pé kílẹ̀ ọjọ́ Sunday ti mọ́ kíákíá.
Bẹ́ẹ̀ ni. kẹ́lẹ́
Kí máa sáré bọ̀ ní mi ò kì í dúró de pé kí mi ò kì í dúró de pé kí olùṣọ́ àgùntàn kó béèrè mi wálé.
tó béèrè Sólù olùṣọ́ àgùntàn la fẹ́ lọ bá ni.
Èmi gan mo máa wá olùṣọ́ àgùntàn mi lọlé. Tí bá ti ka Bíbélì mi, ó ní àwọn ọ̀rọ̀ kan tó ta kókó mẹ́. Mo gbọ́dọ̀ lọ rí olùṣọ́ àgùntàn mi kí n béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni báwo níbí ṣe jẹ́. So ọkàn mi kò gbẹ fún Ọlọ́run ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló yẹ káwọn Kìrìsìtẹ́nì ṣe, àgàgà nírú àwa tá a wà ní ilẹ̀ káàrọ̀ òjìrè ní Nàìjíríà yìí, tọ́lọ́ fún wa lórí ọ̀fẹ́ tí òmìnira wà, tí òmìnira ẹ̀sìn wà, ó yẹ ká lo òmìnira yìí, ká lò dáadáa. Ilé ìjọsìn tá à ń lọ náà, kí là ń kọ́ mbẹ̀? Àwọn ọmọ China báyìí tí wọn ò lómìnira, síbẹ̀ wọ́n sì kóra wọn jọ síbì kan, wọ́n dẹ̀ ń kóra wọn lọ́rọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́sẹ̀ tó kọjá, ẹ jẹ́ ká kóra wa lọ́rọ̀ Ọlọ́run. Nǹkan tí Jésù ní ká ṣe gan, ká ṣe. Òmìnira tá a ní ẹ̀, ká lò ó.
Ká lò ó.
Ká yé fi ṣe fàájì. Ṣé wọn pé ìjọ Ọlọ́run báyìí ti di comedian center báyìí?
Comedy joint nísìn.
Náà ìfi ń ṣe báyìí.
Wọ́n fi Wọ́n ti pè àwọn comedian báyìí kó wọ́n ọmọdé àwọn dáadáa
Wọ́n fi ń gbafẹ́ báyìí. nínú ilé ìjọsìn, bẹ́ẹ̀ ni.
Tí àwọn Kìrìsìtẹ́nì tó wà ní China tá bá ń wò wá ní Nàìjíríà, tí náà mọ̀ rò pé kí ló rọ̀ pẹ̀lú àwọn ará.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ pé nǹkan kan ti ń ṣe á.
Wọ́n máa ká orí.
Bẹ́ẹ̀ ni,
Kó má lè jẹ́ mi ni mo ní opportunity bí
Bẹ́ẹ̀ ni, àwa gan mọ̀ pé nǹkan kan ń ṣe àwọn tó bá rí wọn pé nǹkan kan ń ṣe àwọn ará, nǹkan ń ṣe wá.
Nígbà tábà tọ́lọ̀ fún olómìnira báyìí.
Tó di wípé Ẹ̀fẹ̀ láì wá fi ń ṣe.
la máa ṣàwàdà. Ẹ̀fẹ̀ làwọn fi gbogbo ẹ̀.
Olùṣọ́àgùtàn yóò wá máa rẹ́rìn kàkàkàkà.
Ní àkókò tó Sọ̀rọ̀ náà kọ́ lọ́rọ̀ máa jiná kó máa jáde.
Díákónì.
Àwàdà làwọn fi ń ṣe. A lè kọrin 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 ṣúlẹ̀.
Kájó, kájó, kájó ni.
Kájó títí títí wọ́n bá
Tó bá ti wá débi àkókò ọ̀rọ̀ Ọlọ́run, á ní ìṣẹ́jú 5 lẹ nílò.
Ẹ jọ̀ọ́, mi ò ní pẹ́, ìṣẹ́jú 5 mo ní bí tó fẹ́ bá yín sọ̀rọ̀ náà pápápá.
Ọjọ́ ti lọ.
Ó ti lọ.
Wọ́n á ní torí ọjọ́ ti lọ, àrà àkókò mọ́.
Because of our time, I will make it snappy. But nígbà tó ń jẹ́ òun
Wọn ò make it snappy rárá.
Nígbà tó lọ fowó pe comedian wá, òun ò make it snappy.
Wọn ní Rárá o.
Nígbà tó di ọ̀rọ̀ náà gangan tó jẹ́ heartbeat gangan gangan, ìgbà náà make it snappy. So ó yẹ káwa Kìrìsìtẹ́nì kọ́ ẹ̀kọ́ lára àwọn ọmọ China yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo pé àwọn nǹkan tó bà mí lẹ́rù bẹ́ẹ̀ ni pé nígbà tí mo wo picture yẹn, tí mo wo fídíò yẹn, àwọn ọmọ bíbí China gan wà lára Christian yẹn. Àwọn gan ni wọ́n pọ̀ jù nínú àwọn Christian.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé nature culture China náà ní.
Nání, ṣùgbọ́n tí Jésù dẹ̀ ti gbọ́ kan wọn là, tán ti rí ìmọ́lẹ̀ ìrere.
Ìmọ́lẹ̀ ìrere. Wọ́n dẹ̀ fún yóò bẹ́kẹ́ mú.
Wọ́n fi mú.
Wọ́n lẹ́yìn wọ́n dẹ̀ gbọ́ngbọ́ngbọ́n despite the fact ìjọba ti announce pé
Tikú tìyè. wọn ò gbọ́dọ̀ kóra wọn jọ, wọn ò gbọ́dọ̀.
Wọ́n tún
Àwọn sọ wípé rárá o.
So àwọn ilé ti ṣetán láti pé tikú tìyè wọn o, Jésù lónìí. Ẹ wo Daniel ńgbà yẹn. Daniel ò sọ pé kọ́lọ̀ ń gbà òun la. Ó ṣe ọba, wọn fẹ́ gbé sínú ihò kìnìún.
Bẹ́ẹ̀ ni.
Kò mọ̀ pọ́lọ́ máa yọ sóhun.
Ó ń gba faradà.
Ó kú gbà pé kóun kú kóun lọ bọ́lọ̀ ju pé kóun pàdánù ìgbàgbọ́ òun, pé kóun sẹ́ Ọlọ́run. Ǹjẹ́ àwọn Kìrìsìtẹ́nì tá a wà ní Nàìjíríà lè sọ bẹ́ẹ̀, lè ṣe bẹ́ẹ̀ báyìí? Nítorí pé ìjẹkújẹ, nǹkan tá a fẹ́ dà láyé, nǹkan tá a fẹ́ jẹ kò jẹ́ ká gbọ́n mọ́. Òmìnira tó lọ wá fún wa, àwa ń ṣe lọ. Kí lè fẹ́ kọ́lọ́hún ṣe báyìí tó bá jẹ́ ilẹ̀ wà nípò Ọlọ́run báyìí? Kí lè pé ó yẹ pé kọ́lọ́hún ṣe pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì tá a wà Nàìjíríà? Ọ̀tọ̀ ní politics wọnú Christianity, politics wọnú church báyìí. Àwọn ọmọ party kan àwọn wá church, wọn àwọn máa pásọ̀ jọjọ kán máa bá wọn sọ̀rọ̀.
Èyí tí pásítọ̀ yóò máa sọ lórí pulpit báyìí tó bá fẹ́ wà.
Nígbà tó dẹ̀ wà ń bẹ̀ tí ó tí a ti sọ débi kankan tó wá jọ̀rọ̀ politics, àwọn máa sọ, wọ́n wá máa bẹ pásọ̀ pé kó máa gbàdúrà lòdì sí party kan, pé kó lọ́ máa jí.
Ó gbàdúrà fẹ́ni tí ó wọlé.
Kó gbàdúrà fẹ́ni tó mọ ṣé nǹkan tá a wà nìyẹn. Jésù sọ fún ó bèrè lọ́wọ́ Pétérù, ó ní, "Pétà, ǹjẹ́ o fẹ́ràn mi?" Ó ní pé ó ní, Ǹjẹ́ o fẹ́ràn mi ju àwọn eléyìí?" Àwọn nǹkan wo ni Jésù ń tọ́ka sí? Àwọn ohun ayé yìí, àwọn ọrọ̀ ẹja tó ń jẹ yìí. Ǹjẹ́ o tiẹ̀ fẹ́ràn mi ju àwọn nǹkan tó ní? Ìbéèrè kan náà jáde sáwa Kìrìsìtẹ́nì lẹ́nu: ǹjẹ́ a fẹ́ràn Jésù ju gbogbo nǹkan tá à ń ní láyé?
Ju òkìkí.
Ju òkìkí.
Ju owó, ju mọ́tò, ilé tá a fẹ́ kọ́, ipò tá a fẹ́.
ju mọ́tò, Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ó ní ìjẹ́ a fẹ́ràn jù lọ? Ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ó ní ẹ bọ́ àwọn àgùntàn mi, feed my lamb. Ǹjẹ́ à ń bọ́ àwọn àgùntàn Ọlọ́run báyìí? Ṣé kìí ṣe poison
Béèrè ńlá. Ìbéèrè.
là ń fún àwọn àgùntàn Ọlọ́run báyìí? Mo mọ̀ dájú pé àwọn Kìrìsìtẹ́nì tó wà ní China yẹn, wọn ò lè fọ́ yẹpẹrẹ mú ìrere.
Rárá.
Ìfà wákàtí bó jẹ́ ìṣẹ́jú 10 náà ní 200 ṣùgbọ́n kọ́ ṣe náà wọ́n máa dọ́jì sí.
Bẹ́ẹ̀ ni, bó jẹ́ ìṣẹ́jú 2 gan-an ráàyè láti sáré sí Ọlọ́run.
Wọ́n Waste ẹ ọ̀rọ̀ náà ní straight bá ti worship ọ̀rọ̀ tó ti yin Ọlọ́run tó báyìí, ọ̀rọ̀ náà ní straight. Wọn ò ní máa sọkúsọ mẹ́.
Wọn ò ní máa ṣẹ̀fẹ̀.
Wọn ò ní máa ṣẹ̀fẹ̀ mẹ́ náà.
Torí wọ́n mọ̀ pé ìgbà díẹ̀ náà ní
tó mọ̀ pé anything ló lè ṣẹlẹ̀ at any time, so wọ́n á lè fẹ́ kó ọ̀rọ̀ ní sínú àwọn èèyàn. So Christianity nìyẹn, kì í ṣe lè táwa ń ṣe bí. So káwa táwa bí múra. Bó ṣe é ṣe kírun condition yẹn dé bá wa tó bá yá àti ìmọ̀ ibi tí Nàìjíríà lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Torílẹ̀-èdè Afghanistan la ṣe sọ lọ́wọ́, tàrí ti China, tàrí gbogbo.
China Àmọ́ nǹkan tó máa dé bá Nàìjíríà lọ́la báyìí. Ṣé táwa Kìrìsìtẹ́nì Nàìjíríà táwa bára wa ní ipò tí China wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ a lè dúró gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì? Ṣáà ní give up, ṣáà ní sẹ́ Jésù? Mi ò tó yẹ ká máa bẹ ṣé kí la wá fi ń múra sílẹ̀ báyìí pé tá a fi ní sẹ́ Jésù? Ẹ̀kọ́ wo la wá ń kọ́ra wa báyìí tá a fi mọ̀ pé a ti jiná? Church ti di gbàǹtó ẹ̀yọ́ sìn.
Olùkọ́ kan ṣe tó wù ú sìn ni ká dáwó, ká jáde, ká fine fine.
Ká jẹ, ká mọ.
Kwaya mi báyìí gan, bó bá bí kwaya bá ṣe rí, bọ́mọ kwaya mi báyìí bá ṣe rí báyìí lẹ́mọ̀ káwọ́ lérí pé ṣé lè ti gba Jésù báyìí? Nígbà tẹ́nìkan bá sọ pé òun ti gba Jésù, tó dẹ̀ gbé ìrù sí Tá dẹ̀ ogun pátá sí níta arábọ̀ sọ pé "Praise the Lord, the Lord is good."
Sí bẹ̀bẹ̀ rẹ̀ dì. Tá sọ Tá wọ skirt tí ò bo tí ò bo tí ò bo tán ẹ̀.
Tó wọ skirt tí ò Mo wà ní ibi iṣẹ́ ni mo gbọ́, mo kàn ń gbọ́ tẹnìyẹn kọjá lẹ́ni wọ́n sọ pé wọ́n sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé má jókòó síwájú lẹ́ni o. Ó ní bò ló ń lọ, ó lóun lọ Bible study. Ó ní má jókòó síwájú o, ó ní wà sápá ẹ̀yìn díẹ̀ kí pásítọ̀ máa wù ẹ́ directly. Kí ló sọ? Kí ló tó sọ bẹ́ẹ̀? Skirt ẹni yẹn wọ̀ ó bad.
Kò bó tán ẹ̀.
Aṣọ tó wọ̀ gan-an, gbogbo ọmú.
Skirt tí ò bó tán de pòpò yóò wá bo orókún.
Ó dẹ̀ gbé Bíbélì dání, ó lóun lọ church.
Á lọ lọ ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ bá sì wá bí lébeèrè, irú wọn á ní ọkàn nígbàgbọ́ ẹni wà.
Ó pé ọkàn nígbàgbọ́ ẹni wà.
Ìgbàgbọ́ ò ní ṣe pẹ̀lú
Ara la máa ń bá dé Kéèyàn tó lè gba Jésù, ó kọ́kọ́ máa wù ẹ́ kó tó mọ̀ pé ọkàn ẹ̀ rí bákan.
bá dé ọkàn. Bẹ́ẹ̀ ni.
Ara ẹ̀ la fi máa ń mọ tí ọkàn ẹ̀ wà ókè. Ẹni tí ọkàn ẹ̀ bá wà ókè kò lè dé máa ṣe yànmọ̀yànmọ̀ níta.
Bẹ́ẹ̀ ni.
So ọkàn ló máa ń bá ṣe gbélé ayé wa.
Ṣèbí nínú ọkàn ni ó determine òde.
So ẹnikẹ́ni tó bá gba Kristi lóòótọ́ kò ní jẹ́ kí wọ́n ayé kó kó sí òun ní alágbárí. Ẹni bá ti gbé òbèrè jòwó sí bẹ̀bẹ̀ ìdí àbí obìnrin tó bá ti ń sag àbí tó kọ́mú síta, wọ́n ti mọ̀ pé eléyìí tó kó gba Jésù gba kankan.
Ọ̀tọ̀ ni tó gbà.
Kò gbà.
Ó kàn ló ń gba Jésù ní ìdàkejì ló gbà.
Ìdàkejì ló gbà.
Kì í ṣe Jésù.
Bí a ti ba Jésù
Bí a ló gbà.
Bàbá ìbílẹ̀ àkẹ́ ló sọ̀rọ̀ nígbà kan báyìí, ó lóun make altar call, ó lóun make altar call pé nígbà tó ti wàásù tí ọ̀tá ti làágùn.
Tó bá fẹ́ fa ayé ẹ̀ fún Jésù àbí tó àbí tó jẹ́ fẹ́ tún fún lákọ̀tún má bọ̀.
Ìwọ tó bá fẹ́ fayé ẹ̀ fún Jésù, Jáde má bọ̀ o. Ó lọ ṣáà rí bọ̀bọ́ tó ń jáde bọ̀, ó jáde bọ̀. Nígbà tó ń jáde bọ̀, tó jáde tó ń ok, ó fẹ́ gba Jésù, òun ṣáà pé òun á ní ah, bó ṣe ń bọ̀ yìí, ó lóun sọ pé ó ní ṣé ẹni gba Jésù báyìí lóòótọ́? Ṣé ọ̀rọ̀ ẹ ti mú lọ́kàn pé kò yẹ kó rìn bó ṣe ní ìdọ́dọ̀ òun? Onítúrì bá tó tún ṣe.
Tó tún ṣe wá, ẹ ti mọ̀ pé kò tí.
Ó tún ṣe báyìí bọ̀ bẹ́ẹ̀, ó tún ṣe ṣòtò yìí gẹ́, ó ló dẹ́rù bá òun bó ṣe ń bọ̀ pé ah, so eléyìí ti gba Jésù báyìí.
Eléyìí ò
Ó sọ pé kó padà, pé kó sì lọ ọdún kan tó
Kó lọ ronú sí dáadáa.
Ìdè táwa ń gbé Kìrìsìtẹ́nì nílé ní Nàìjíríà lọ́lọ́ nìyẹn sìn tọ́lọ́ ti fa ní òmìnira tá a lè ṣe tó bó ṣe wà. Mo lè gbé microphone láàrúkọ kí n máa kéde.
Kékeré, bẹ́ẹ̀ ni.
Kò sẹ́nà tó mọ mú mi o tó bẹ́ẹ̀ nílẹ̀.
Ní orílẹ̀-èdè ń bo, ṣé ó tiẹ̀ lè Èyí tá a jọ ń sọ báyìí.
Ṣé ó tó bẹ́ẹ̀ ni? Òun tó bá sọ ní yàrá gan, tó bá jẹ́ kó ta síta, tó pé kọjú tó ta síta, máa gbọ́ wọn á wá gbé ẹni.
Àlélẹ́ tá à ń sọ lọ́wọ́ ẹ̀, tó bá jẹ́ inú yàrá àbí ọ́fíìsì àti jọ kàn jọ ń sọ̀rọ̀, àwọn òbí wa dáa lórílẹ̀-èdè China kà á mọ sọ.
Pé àwa gan tó náà wá fún lómìnira táwa lè ṣe lè tó wù wá pẹ̀lú ìrere, ẹ ṣe jẹ́ ká lò ó. Ẹ jẹ́ ká lò ó bó ṣe yẹ ká lò ó kí Ọlọ́run dùn sí wa. Ọlọ́run fún wa láǹfààní láti lè kéde ìrere, ṣùgbọ́n nǹkan mìíràn làwa fi ń kéde.
Olùṣọ́àgùtàn, torí àkókò wa, àwọn ìròyìn sì pọ̀ níbi tí mo fẹ́ jẹ́ ká mẹ́nubà. Ẹ jẹ́ àyẹ̀bá kúrò lórílẹ̀‐èdè China, ká kọjá lọ sórílẹ̀‐èdè Afghanistan. Ọ̀sẹ̀ tó kọjá náà lámúròyìn wà ń bẹ̀ pé Taliban ti gba ìṣàkóso ìjọba orílẹ̀‐èdè Afghanistan, àwọn èèyàn sì ti bẹ̀rẹ̀ sí ní sá kúrò lórílẹ̀‐èdè ọ̀hún. Níbẹ̀ náà láti rí ẹgbẹ́ àjọ International Christian Community tí wọ́n ti dìde ìrànlọ́wọ́ pẹ̀lú àwọn àjọ míì tí ó rọ̀gbọ̀kú lé ìjọba. Bẹ́ẹ̀ náà lórílẹ̀‐èdè Amẹ́ríkà àti orílẹ̀‐èdè Bìrìtìkó náà ti ń bẹ̀rẹ̀ sí ní wọ orílẹ̀-èdè ọ̀hún láti máa kó àwọn èèyàn wọn àti àwọn Kìrìsìtẹ́nì tí ó wà níbẹ̀. Ìròyìn tí ó jẹ jáde ní orílẹ̀-èdè Afghanistan fi yé wa wípé láàrin bí ọjọ́ bíi 2, a rí àjọ kan tí wọ́n rí owó tó tó mílíọ̀nù 28 dọ́là tí àwọn èèyàn dá pé láti lè fi ran àwọn wọ̀nyí lọ́wọ́. Níbẹ̀ náà nínú ìròyìn láti gbọ́ pé orílẹ̀-èdè Zimbabwe náà sọ pé àwọn náà ṣetán láti gba àwọn ọmọ orílẹ̀-èdè Afghanistan tó bá jẹ́ Kìrìsìtẹ́nì náà sí orílẹ̀-èdè wọn, kí wọ́n sì lè máa gbogbo àwọn owó wọ̀nyí bí wọ́n ṣe tọ́jú wọn ní refugee camp tí wọ́n bá kó wọn lọ sí náà ní gbogbo owó tí àwọn èèyàn ń dájọ́. Ìròyìn apá abẹ́wọn náà ni ètò tún míì tó tún ṣe pẹ̀lú ibẹ̀ náà ni àjọ kan náà tí a mọ̀ sí Samaritan Purse, tí àwọn náà sọ wípé àwọn tètè yára o láti ran àwọn èèyàn tí ó wà ní orílẹ̀-èdè Afghanistan, láti ràn wọ́n lọ́wọ́ tó bá fẹ́ jáde kó mẹ́, pàápàá jùlọ àwọn Kìrìsìtẹ́nì bẹ̀, kó tó di wípé orílẹ̀-èdè Amẹ́ríkà sọ wípé ọwọ́ ìrànwọ́ tí wọ́n nà sáwọn tó fẹ́ jáde kó mẹ́ tí kó tó di pé yóò dópin ní òpin oṣù yìí. Gbogbo wọ̀nyí náà ni mo fẹ́ kí a kàn mẹ́nubà kó tó di wípé a bọ̀ sí àwọn ìròyìn míì. Kí ni àwọn ẹ̀kọ́ tí ó wá ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà pé bí a ṣe rí àwọn àjọ kan lágbàáyé tó jẹ́ Kìrìsìtẹ́nì, tó jẹ́ òyìnbó, tí Then àtiwárí ilẹ̀ adúláwọ̀ kan náà, Zimbabwe, táwọn náà ṣe tán láti ṣe ìrànlọ́wọ́. Àwa tí a jẹ́ Kìrìsìtẹ́nì nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ni ẹ̀kọ́ tá a rí kọ́ nípa èyí?
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ Kìrìsìtẹ́nì tí wọ́n ti dìde ìrànwọ́. Mo dúpẹ́ gidi lọ́wọ́ wọn. Mo dẹ̀ mọ̀ pé inú Ọlọ́run dùn sí wọn náà. Ṣe mọ̀, kò pẹ́ tí wọ́n kéde ẹ̀ táwọn yẹn lè ti ń fowó sí Nazarene Purse yẹn, Nazarene Fund yẹn, tí wọ́n ti rí $28 million ní ẹnu ọjọ́ 3 tó lẹ́ẹ̀tì ẹsẹ̀. So ó túmọ̀ sí pé àwọn Kìrìsìtẹ́nì wà bí àwọn kan wà tí wọ́n gbà ọ̀tọ̀ ẹ̀, tí wọ́n mọ̀, tí wọ́n sì gbà tìkútù yẹ, tí wọ́n ṣetán láti fi òní wọn bọ̀ fọ́lọ́run. Ẹ̀kọ́ ló jẹ́ fún àwọn Kìrìsìtẹ́nì tá a wà ní Nàìjíríà. Mi ò tí gbọ́ pé àjọ kan dìde ní Nàìjíríà o. Títí dàárọ̀, mi ò tí gbọ́ pé àjọ kan dìde ìrànlọ́wọ́ owó pé wọ́n fẹ́ lọ kó àwọn Nàìjíríà, Kìrìsìtẹ́nì Nàìjíríà tó wà ní Afghanistan. Mi ò tí gbọ́. So kí là ń ṣe? Ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún wa báyìí ni pé ká dìde ìrànwọ́. Báwọn yẹn ṣe, àwọn kan báyìí, àwọn kan ní Nazarene Fund, àwọn kan Samaritan Àwọn Samaritan yẹn báyìí ló lọ ohun tí wọ́n make sure pé àwọn yẹn lè ṣe kúrò Kí deadline tó dé.
Samaritan Purse. Bẹ́ẹ̀ ni, wọ́n kúrò ńbẹ̀.
Ọ̀tọ̀ ní owó, ọ̀tọ̀ ní
ọ̀tọ̀ ìgbìyànjú ẹ̀, bẹ́ẹ̀ ni.
Àwọn kan fowó ránṣẹ́, àwọn kan Ó sì yẹ kórí nìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn kan wọ́n ṣakitiyan, bẹ́ẹ̀ ni.
Àwọn tá a pè wá ní Kìrìsìtẹ́nì Nàìjíríà, mo fọlọ́run bẹ̀ wá, gbogbo àwa ọmọ Ọlọ́run, ipa pátápátá wá lè kó àjọ CAN, àjọ
PFN.
Àjọ ó tún lájọ kan náà, ó tún ní ká dìde.
Bẹ́ẹ̀ ni, àwọn OIC náà.
Ká dìde, gbogbo á dìde. Káwọn yẹn kó dìde, ká tiẹ̀ rú àwọn pé àwọn ọmọ Nàìjíríà tó tiẹ̀ wà lọ́hùn kọ́ tán jẹ́ Kìrìsìtẹ́nì tẹ́rù ń bà, ká dìde ìrànwọ́ fún wọn, ká dìde ìrànwọ́ owó. Ìwọ tó bá ló jẹ́ tó kọ́ bọ̀ ni kò sówó tó kéré jù, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé purse yẹn kalẹ̀. Àwọn kan fẹ́ ṣe Nàìjíríà o. Bẹ́ẹ̀ tí wọn ò rẹ́ ni motivate, Tí wọn ò rí purse yẹn tó fẹ́ san sí.
tí wọ́n rẹ́ ni bẹ́ẹ̀ ni.
So ká tiẹ̀ dìde, ká má dẹ̀ kówó yẹn jẹ.
Kí n ṣe pé bí a tún fẹ́ máa fi ṣe tàpá Bẹ́ẹ̀ ni.
Because Nàìjíríà yàtọ̀ o. Wọ́n tún lè dáwọ́ yẹn tán sí i tán ẹ́ ríru $28 million wọ́n sọ fún wọn dání mi ò rò pé
Kẹ́nìkan mọ́ ara wa dúró àbí káwọn kan máa sọ pé ẹja pé mọ́ ara wa lọ́wọ́.
Ṣé mọ̀, iṣẹ́ ìrere ni eléyìí, kì í ṣe iṣẹ́ ayé, iṣẹ́ ìrere ni. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti jalè Ọlọ́run ní eléyìí báyìí, ẹni fẹ́ para ẹni.
Ah, ó ní mọ̀ pé Ó ní mọ̀ pé òun tiẹ̀ ti.
Nígbà tí Sàfírà àti Sí try ẹ̀ pẹ̀lú Peter, ikú lè rí ẹ o.
Ananiah.
Serious issue lélẹ́yìí, kì í ṣe ọ̀rọ̀ ọmọ, kì í ṣe ọ̀rọ̀ ọmọdé rárá.
Rárá.
So tá bá lè gbé purse kalẹ̀, mo rò àwa CAN àti PFN ká gbé purse kalẹ̀.
Bí owó ìrànwọ́ àwọn ẹni tó tẹ̀ ṣẹlẹ̀ lókè ọ̀yà gan, pàápàá jùlọ àwọn Boko Haram tó ń ṣe lọ́sẹ̀ yìí, àwọn bandits tó ń ṣe, bẹ́ẹ̀ ni, èyí tó ṣẹlẹ̀ ní Jọ́ọ̀sì yìí, gbogbo àwọn owó ìrànwọ́ fáwọn Kìrìsìtẹ́nì ọ̀hún.
Ká gbé owó ìrànwọ́ kí ká mọ́ra ká bẹ̀bẹ̀bẹ̀ fúnra wa ká yẹn à nígbè lọ́rùn o. Ṣùgbọ́n iṣẹ́ tá bá ti ṣe fọmọlàkejì wa, iṣẹ́ ìrètí tá bá ti ṣe fún èèyàn báyìí, nǹkan tá máa jí rẹ̀ lọ́hùn náà ní nǹkan tó lọ́hùn mọ̀ nípa wa nìyẹn o. Kò mọ̀ bíyà ilé márùn ló kọ́, bíyà ilé 10 ló kọ́, bíyà mọ́tò 10, kò sí ètò kan lọ́hùn bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n àwọn àgùntàn ẹ̀wọ̀n yìí, báwo ló ṣe ṣe
Iye ọkàn tó gbàlà, iye ọkàn tó affect.
Tó affect, nǹkan tọ́lọ́ máa fún elérè lé lórí nìyẹn. Tó ó jẹ́ àǹfààní fáwọn Kìrìsìtẹ́nì báyìí ní Nàìjíríà láti fi hàn wípé lóòótọ́ Jésù wà láàyè. Káwọn àjọ ká gbé pọ́ọ̀sì dìde, ká kéde fáwọn èèyàn pé ìbọn tó bá fẹ́ náwó ìrànwọ́ sí àwọn tó wà ní Afghanistan, fáwọn tí tó wà nílẹ̀ Boko Haram ní Nàìjíríà, ẹ wo pọ́ọ̀sì báyìí báyìí lélẹ́yìí o, pé mi ò mọ orúkọ tá a máa pe pọ́ọ̀sì wa, ká ṣáà pè lórúkọ ká ṣáà máa dáwó síbẹ̀, ká dẹ̀ dáwó, ká dẹ̀ gbé lọ́bẹ̀, ká dẹ̀ help àwọn èèyàn.
Wọ́n á wá rò kankan
Ẹ wo Zimbabwe nìkan mo sì rí tó jẹ́ African country.
Bẹ́ẹ̀ ni, báyìí tó
tó gbìyànjú. Economy ò dẹ̀ dájú ti Nàìjíríà táwọn sọ pé owó pọ̀ sọ́wọ́ wọn ni, ṣùgbọ́n passion wọ́n ní
ìtara fún ìfiṣẹ́ fún Kristi.
Fún iṣẹ́ Ọlọ́run. So torí ẹ̀ náà ṣe rán àwọn èèyàn lọ, táwọn náà dìde, kí Nàìjíríà náà dìde, kí ìjọba wa náà dìde, kí àwọn káàní dìde sọ̀rọ̀ yìí, ká má fi falẹ̀, ká má sọ pé kọ̀ọ̀kan wá o.
Ah, ó ń bọ̀, ó ń bọ̀ àwọn ládẹ̀.
Òwe ẹ̀wọ̀n ní ikú tó pojú báyìí ni O.
Ojú òwe ló ń pa fún ni.
Ẹ jẹ́ ká múra o, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ìròyìn kan tó kù kó tó di pé wọ́n yọ̀ǹda yín fún ti tòní, òun náà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Kaduna. Ẹni Yorùbá ní ẹni agbójú òkùlé kò jẹ́ ní agba, torí ìròyìn ọ̀hún ó bomi tútù sí ní lọ́kàn, ó bani nínú jẹ́ gan, ó kọni lóminú pé àwọn tí a lè sọ wípé àwọn gan ni aláàbò, Ọlọ́run ní dáàbò bò wá o. Ó ti fojú hàn pé kò sáàbò kan níbì kan bí ó ṣe ọ̀dọ̀ Ọlọ́run. Àmọ́ náà iléeṣẹ́ ológun Tó jẹ́ wípé àwọn gan ni wọ́n ń dáàbò bòlù tí bandit sì wọbẹ̀. Wọ́n wá ní ẹni tó wá yẹ kí ó máa wo CCTV, inú ẹ̀rọ ayàwòrán tí ń ṣe iṣẹ́ ti security, tá a fi mọ̀ pé bóyá ta ní wọlé, ta ní jáde. Wọ́n lẹ́ni tó yẹ kó máa wò lákòókò náà pé ó sùn, ló fi jẹ́ wípé àwọn bandit wọlé, tán gbẹ̀mí èèyàn méjì, tán sì jírí ẹnìkan náà gbé lọ́nbẹ̀. Mo wá ní ṣé àwa jẹ́ wípé gbogbo ẹ̀mí orílẹ̀-èdè Nàìjíríà tí ó lé ní mílíọ̀nù 200 mílíọ̀nù ni àwa gbogbo ẹ̀mí ọ̀hún àwa kò sọ́wọ́ ẹnìkan pé òní máa wá ń wo Olóorun kan, ẹnìkan ni wá ń wo tó wá sùn lọ.
Àkóso olóorun. Lọ ṣàánú wa.
So tó bá jẹ́ wípé gbogbo Nàìjíríà náà ni wọ́n fẹ́ yanjú ẹ̀ láyé lọ́jọ́ náà báyìí, bí wọ́n bá kàn ṣe yanjú gbogbo wa, ojú wo lẹ fi wo èyí àti pé kí lòwe tó ń pa fún Kìrìsìtẹ́nì gan-an?
Nìyẹn. Ah, ó lágbára, olóòtú. Ọ̀rọ̀ yẹn bà nínú jẹ́, ó tún dẹ̀rín pani. Ẹ̀rín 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 tí ò dáa dẹ̀ ni. Ó dàbí pé bẹ́ẹ̀ ni pé Nàìjíríà ń perform drama ni. Ojú òun àwọn àjọ àgbẹ̀ gan fẹ́ máa fọ Nàìjíríà pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí. Ẹ̀kọ́ tó kọ́ àwa Kìrìsìtẹ́nì tẹ̀mí fẹ́ fàyọ̀ ni wípé kò sí security ní Nàìjíríà, kò dẹ̀ sí láyé. Inú Ọlọ́run ni security wa wà.
Inú Ọlọ́run làbò wá wà.
Ààbò wa ò, inú Ọlọ́run ló wà o. Ẹ̀yin pásọ̀ tẹ́ ẹ ní bodyguard, gbọ́ báyìí pé àwọn pastors kan wà tán ní bodyguard tí wọ́n lè dárìn mọ́.
Tán ní details lóríṣiríṣi.
Tó máa ṣọ́ wọn, tó máa gbé ìbọn dání gan, tá máa guide ẹ̀. So ó gbọ́dọ̀ kọ́gbọ́n báyìí pé NDA
Kò sí security, kò sí ààbò kan lọ́dọ̀ ẹnìkankan bí òjì ọ̀dọ̀ Ọlọ́run.
NDA tó jẹ́ pé ibẹ̀ gangan ní ṣọ́ọ̀ṣì wọn, wọ́n mọ̀ ìyàbò bẹ̀, wọ́n mọ̀ kó wọn lọ ń bẹ̀.
Àwọn ẹlẹ́ṣọ́ ẹ̀ṣọ́ aláàbò tó sì yẹ ó máa bójú tó, ó sì sùn lọ.
Ó sì sùn lọ. Ọlọ́run nìkan
Ní kì í sùn. Oní Sáàmù Psalm 121.
Ẹ ṣe mọ̀.
Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Ọlọ́run wá tó dá ọ̀run wáyé. Ó ní kí ó jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀. Ẹni tí ń pa mí mọ́ kì í tó gbé. Kíyèsí ẹni tí ń pa Ísírẹ́lì mọ́.
Ẹ ṣé olóòtú, ta ló pa ìwọ mọ́? Ṣé olóògbé ló ń pa wọ́n mọ́ ni? Security ta ní Nàìjíríà, olóògbé ni.
Olóorun.
Pásítọ̀ tún fi security ayé ṣe security, ó tún fi olóògbé ṣe security ẹ̀. A lè sọ wípé ẹni tí ń pa wá bá Kì í sùn.
Kì í sùn. Bẹ́ẹ̀ ni, kì í tó gbé.
Káwa kìí ká kọ́gbọ́n lára lè wípé ẹ jẹ́ ká fọkàn wá sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan tá à ń lé káàkiri, ọ̀dọ̀ Ọlọ́run ló wà, àti wípé ká tún máa fi àdúrà ran Nàìjíríà lọ́wọ́. Nàìjíríà nílò àdúrà o. Bí tá a bá dé báyìí, òun ló ń pa fún wa wípé Nàìjíríà wà ókè o, Nàìjíríà sick o. Number one tó jẹ́ backbone gbogbo orílẹ̀-èdè kọ̀ọ̀kan, backbone ẹ̀ ní security.
Òun náà àkọ́kọ́, ètò ààbò la àkọ́kọ́ gan.
Ètò ààbò ní òní number one. Òun gangan dẹ̀ ní èṣù, òun gangan dẹ̀ ní èṣù Nàìjíríà báyìí.
Wọ́n máa ń gbógun tì, bẹ́ẹ̀ ni.
Nígbà tó bá ti mú wó ààbò wa palẹ̀ báyìí ní Nàìjíríà, níbo ló wá fẹ́ sá sí? Kí ló wá kù fún wa? NDA tán ti ń train àwọn intelligent soldiers na wọn bandit ya bò báyìí, tó ń dẹ̀ gbé, kò lè sẹ́ni tó lè stop wọn. Wọ́n lẹ́ni tó ń ṣọ́ wọn, tó ń ṣọ́ Tó ń ṣọ́ ewu pé tí ewu bá bọ̀ kó kéde o, ẹni sùn lọ, gbàgbé, ó sùn gbàgbé.
Tó ń ṣọ́ CCTV. Ó sùn lọ. Ìbéèrè mi ni pé ṣé ẹnìkan ló yẹ kó máa ṣọ́nù nǹkan bẹ́ẹ̀?
Ẹnìkan kọ́.
Orílẹ̀-èdè tó lé nígba mílíọ̀nù, àwa kó gbogbo ẹ̀mí wọn sọ́wọ́ ẹnìkan pé kó máa ṣọ́ ṣẹ́.
Ìyẹn gan ló fi yẹ kó mọ irú orílẹ̀-èdè tó wà tá a wà báyìí lọ́wọ́lọ́wọ́ pé a sì níṣẹ́ ṣe. Ẹnìkan sọ̀rọ̀ nípa, ẹnìkan sọ ní lórí rédíò la ní lórí Channels Television tí mo gbọ́, lára àwọn retired security kìíní ni, tó yẹ pé sójà náà lòun kó tó fẹ̀yìntì. Ó dùn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Wọ́n ní pé nígbà tí nǹkan bẹ́ẹ̀ bá ti ṣe, ó ní ó jẹ́ wípé ẹnìkan wà, àmì wà nínú NDA yẹn tó ṣiṣẹ́ fún àwọn bandit yẹn.
Àbí kó tó lè di pé wọ́n lè rí wọlé bẹ́ẹ̀.
Irú ẹni olóògbé yẹn gan tó jẹ́ òun, ó yẹ ká wà díẹ̀ jìnlẹ̀jìnlẹ̀. Ṣé oorun yẹn wá bẹ́ẹ̀ ni, àbó òun fúnra ẹ̀ ló kunra ẹ̀ lóorun?
Àbí?
Káwọn yẹn bá lè ráyè ṣiṣẹ́ wọn.
Irú oorun wo ló ń sùn lákòókò ẹ̀?
Irú oorun ló ń sùn. So ó túmọ̀ sí pé kò sí ààbò nílé ayé o. Ọwọ́ Ọlọ́run lààbò àwọn ènìyàn wà. Àwa Kìrìsìtẹ́nì, ẹ já fi ààbò wa sọ́dọ̀ Ọlọ́run, ká sì máa gbàdúrà fún Nàìjíríà. Nàìjíríà nílò ìrànlọ́wọ́ àdúrà àti àwọn adarí wa náà, kọ́nà bá wa yí wọn lọ́kàn padà.
Kọ́nà máa bá wọn sọ̀rọ̀, kọ́nà dẹ̀ máa gbọ́ tọ́nà bá ti ń bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ yìí báyìí, ó jẹ́ àmì ńlá wípé Nàìjíríà ti ń wó, Nàìjíríà ti ń wó already. Nígbà tí security country kan bá ti wó, country yẹn ti ń wó nìyẹn. Ó sì nílò àdúrà. Ẹ jẹ́ ká máa Láti lè fi gbèrò.
láti fi gbèrò. Ẹ ṣé, bàbá.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ olóòtú, ó ní ẹni tí ń pa wá mọ́ kì í tó gbé.
kì í
Ẹni tí ń pa Nàìjíríà mọ́ tó gbé o. Àwa Kìrìsìtẹ́nì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sá sábẹ́ ẹni tí ń pa ẹni mọ́ tí kì í
tí tó gbé, tí ṣe Ọlọ́run ayérayé.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ayérayé.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. A ní lè rí jù báyìí lọ ní abala ti kíka ìròyìn tí ó ń lọ káàkiri àgbálá ayé tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́. Òun náà láti mú wá sí etí ìgbọ́ yìí tí a sì ti yànnàná rẹ̀. Ẹni tí ó sì ti ń bá wa yànnàná rẹ̀ látẹ̀kọ́ náà ni olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá. Ẹ ti mọ̀ wípé òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀fólókò yín lórí ètò yìí. Kó tó di pé àmọ̀ tẹ̀wájú, ẹ̀jẹ̀ ń ṣe báyìí ná. Àwọn àwo ní díẹ̀ náà tí mo kó wá jẹ́ ń lu díẹ̀ ń bẹ̀ kí a fẹsẹ̀ rájò. Ń gbà ń bá padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́ ẹ̀ ní kíákíá. Ẹ̀ mọ́ yìí kò mẹ́ ètò yìí, ètò wa, ẹ kú ọjọ́ ìsinmi, ó ń tẹ̀ wájú.